Mo rí ìran sí gbajúgbajà olórin kan.
I see a vision to a very popular musician.
Alhaji Alabi Pasuma. Kí ni déètì ní?
2nd November.
2025.
Ẹ̀yin tèmi, ẹ̀yin tiwa jákèjádò àgbáyé, mo kí yín. Òní ní ọjọ́ kẹfà nínú oṣù kọkànlá ọdún 2025. Tóbi Fásùgbà ló kọ mi. Bẹ̀m̀bẹ̀yẹkẹ lẹ̀ ń pè mí lónìí, ẹ̀ tún wò lónìí Bẹ̀m̀bẹ̀yẹkẹ. Prophet Fẹ́mi Wahab láti Madrid ní Spain, wọ́n wà lójú òpó wa ń bí. Mo kí yín, ẹ kú dédé àsìkò yìí sà.
Mo kí yín, olótù, àti gbogbo àwọn tó ń gbọ́ wa, tó ń wò wá káàkiri àgbáńlá ayé. Ọlọ́run kò ní fi wá sílẹ̀.
Àmín, àmín. Ẹ ṣeun. Ní ọbí ọjọ́ kejì.
Ọ̀tá ò ní.
Àmín. Ní nǹkan bí ọjọ́ kejì oṣù kọkànlá ọdún tá a wà yìí, bí ọjọ́ kejì, ọjọ́ kẹta oṣù kọkànlá ọdún tá a wà yìí, àwọn wòlíì kan bẹ̀rẹ̀ sí jáde síta. Wọ́n dẹ̀ sọ pé àwọn rí ìran kan sí olórin fújì ní Pasuma. Wọ́n ní n táwọn rí rèé o. Àwọn rí wípé Pasuma, wọ́n ń kọrin fún un, ó ń jó, ó ń yọ̀, àwọn èèyàn ń kí i, ó ń jó, ó ń yọ̀, gbogbo ẹ̀ ń dùn. Ẹ̀ẹ̀kan làwọn kàn déédéé gbọ́ tí ìlú dúró, tí àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí kí wọn pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Kò dẹ̀ pẹ́, gbogbo social media, gbogbo inú ìwé ìròyìn pátá, wọ́n náà bẹ̀rẹ̀ sí gbé ìròyìn nípa wọn. Nínú comment section, àwọn èèyàn kan sọ ń bẹ̀, wọ́n ní wòlíì yẹn pé ó rìnà sí Sisi Quadri, wọ́n ní ó ríran sí Sanku Comedy, wọ́n ló ríran sí Àǹtí Tóyìn tó ń ṣe tíátà. Wọ́n ní gbogbo àwọn ìran tí màá yìí rí, wọ́n ní ó lágbára o. Ṣùgbọ́n àwọn kan ní kò yẹ kán wá sí social media wá sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ líle yìí, gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run tẹ́yìn náà wà nínú ìlànà yẹn, kí lẹ rí sí?
Ẹ ṣe, olótù. Ṣé èèyàn kan ló sọ bẹ́ẹ̀ ni àbí wọ́n pọ̀? Torí wọ́n ní ṣé ẹnìkan ló sọ̀rọ̀ yẹn?
Wọ́n pọ̀. Kì í ṣèèyàn kan ló sọ, kì í ṣèèyàn kan ló sọ, kì í ṣèèyàn kan ló sọ o.
Wòlíì ẹ̀yọ kan? Wọ́n pọ̀ tó sọ.
Àwọn tó sọ pọ̀, bẹ́ẹ̀ làwọn tó tún gbèlé pásítọ̀ lẹ́yìn náà sì pọ̀.
Ok. Ok. Ẹ wá ní àwọn kan ní kò yẹ kó wá sí social media kó wá sọrú nǹkan bẹ́ẹ̀.
Wọ́n ní tẹ́lẹ̀ yẹ kó pe nọ́mbà wọn direct tàbí kó pe èèyàn kan tó bá súnmọ́ wọn kó sọ fẹ́ nìyẹn.
Ẹ ṣe rí ọ̀rọ̀ ilé ayé yìí, Ọlọ́run ọba ni kó ṣàánú wa, torí a kì í ronú bákan náà, a ò dẹ̀ kì í ṣe nǹkan bákan náà, àti pé ìpè kálukú ó yàtọ̀ síra wọn, àti ẹ̀kọ́ tí kálukú kọ́ ó yàtọ̀ síra wọn. Ṣe rí, nígbà tí mo rí fídíò yẹn, mi ò tiẹ̀ gbọ́. Ìgbà tí ẹ tó sọ fún mi pé mo fẹ́ ṣe program lórí nǹkan báyìí, tẹ send ẹ̀ sí mi ni mo listen sí. Yorùbá máa ń pa òwe kan, àwọn bàbá wa, torí mi like máa pa òwe, torí ọmọ Ọ̀yọ́ lè mi, a máa ń fi òwe sọ̀rọ̀. Wọ́n máa ń sọ pé bí òní ṣe rí, ọ̀la kì í rí bẹ́ẹ̀, ló ń babaláwo dífá ojoojúmọ́. Ṣé mọ̀ pé èdè Yorùbá mo fi sọ̀rọ̀ yẹn? The same thing náà ní iṣẹ́ táwa náà ń ṣe, iṣẹ́ àwọn àfáà, torí Ọlọ́run máa ń fi nǹkan hàn wá. Wọ́n wá sọ pé bóni ṣe rí, ọ̀la kì í rí bẹ́ẹ̀. Ẹ wá béèrè pé, ṣé Ọlọ́run lè sọ̀rọ̀ lénìí kó dàgbà kó yí padà ni? Tẹ́ bá ṣàkíyèsí mi dáadáa, èmi ò sọ pé nǹkan tó ń tọ̀hún ṣe ó dáa, mi ní kò dáa, máa yọ ọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àwọn kan ní ó yẹ kó pe ń tọ̀hún tí ò bá ní nọ́mbà ẹ̀ ńkọ́. Àwọn kan ní ó yẹ kó wáyàn tó mọ̀, tí ò bá mọ̀yàn tó mọ̀ ńkọ́. Gbogbo èèyàn kan lè máa ń mọ̀. Ó dẹ̀ fẹ́ kí mẹ́sẹ̀gì yẹn kó dí ọ̀dọ̀ ń tọ̀hún, kó bá ṣe kíní, kó bá lè gbàdúrà ní tàbí kó lè múra. Tọ́mi eyín sìn.
Àgbọ́yé.
Tẹ́ bá ṣàkíyèsí èmi dáadáa, ṣe rí iṣẹ́ wa yìí, mo sọ, mo tún sọ láti bẹ̀rẹ̀, ẹ̀kọ́ tí kálukú kọ́ ọ̀tọ̀ọ̀tọ̀, èpè tí kálukú gbà ọ̀tọ̀ọ̀tọ̀. Kí tẹ́ bá ṣàkíyèsí nígbà December, mo sọ àwọn ọ̀rọ̀ kan nípa àsọtẹ́lẹ̀. Tẹ́ bá ṣàkíyèsí, ọ̀pọ̀lọpọ̀ ẹ ti fẹ́ wáyé tán. Téèyàn bá wá bá mi, Mo gbàdúrà fún yàn, kí n tó máa sọ pé mò ń gbàdúrà, máa ti mọ gbogbo nǹkan tó ń ṣe, máa sọ fún tọ̀hún. Tèmi ṣe máa ń ṣe tèmi, máa sọ fún ẹ. Èyí tí máa rí pé tí n bá sọ bóyá bó ṣe rí tàbí bó ṣe yí ẹ mọ́, màá sọ fún ẹ pé wàhálà àwọn àlá o, àlá tó bá láyẹn o, jẹ́ kí n mọ̀. Inú àlá ẹ̀ máa ti wá túmọ̀ fún tọ̀hún pé tọ́lọ́run sọ rè kéèké mi náà mọ̀ ọkọ ẹ tẹ́lẹ̀ o, torí Yorùbá máa ń pa lówe, wọ́n ní wọn kì í gbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀. Ṣé pé Yorùbá gbọ́ngàn, wọn kì í gbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀. Kì í pábọ̀ rẹ̀ yẹn ò rí pé kan yẹn ò dá o, ṣùgbọ́n wọ́n lè rò pé òun ló sọ báyìí. Tí wọ́n ti sọ wá lẹ́nu iṣẹ́ wa, wọ́n ní àárín nǹkan re, nǹkan burúkú la máa ń rí. Mo ti sọ, mo ti kà á dáadáa láwọn ẹ̀kí káwọn pásọ̀ yóò ní nǹkan rí tí wọ́n àwọn tí ọlọ́ wọ́n dẹ̀ ní right láti sọ bẹ́ẹ̀, because tẹ bá wò dáadáa, ọ̀pọ̀lọpọ̀ tó máa sọ jù nǹkan tí ò dáa ni. Èmi dẹ̀ sọ fẹ́ nìkan nínú àwọn tó béèrè lọ́ọ́ mi níjọ́ kan, nǹkan pè mí, bó ní tó fà á ni pé nǹkan rẹ̀ ti dá already, èyí tí ò dá Ọlọ́run máa fi hàn ká lè wá nǹkan kan ṣe sí. Tó ti yé yín sìn, wọ́n dàbí kéèyàn jẹ́ coach inú football nísìn, tí kò football bá ń gbá bọ̀ dáadáa, kò ní pé kò ní sọ kankan, ṣùgbọ́n a fẹ́ ní error, a máa correct ẹ̀, a máa correct ẹ̀, a máa correct ẹ̀, so that kò ní ní error, wọ́n á lè ní victory lórí nǹkan tó bá ń ṣe. So tí mo kàn lè kọ́kọ́ sọ nìyẹn, kí n tún máa gbọ́ àbábọ̀ olótù.
Ẹ ṣeun. Ṣé ń tẹ́ wá ń sọ báyìí ni wípé bí wòlíì yẹn ṣe jáde síta tán sọ ìran yẹn kò dáa?
Ah ah. Mi ò sọ pé kò dáa, mo sọ ń sìn, mo ní ó ṣeé ṣe pé tí ò bá jíṣẹ́ yẹn, nǹkan tí ò yẹ kó ṣẹlẹ̀ á ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Bó ṣe jíṣẹ́ yẹn sìn, á lè jẹ́ kó ń tàn wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ara ẹ̀ kó tó di pé ó jálè lórí. Mo wá ní ẹ̀kọ́ tí kálukú kọ́ ọ̀tọ̀, ìmọ̀ tí kálukú ní ọ̀tọ̀. Ṣé mọ̀ pé tẹ́ bá wo ok ní kẹ́kẹ́ sọ̀rọ̀ Nàìjíríà ń sìn, a ní oríṣiríṣi ìránṣẹ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ẹ rí i pé ìṣe wọn papọ̀, ẹ rí i pé mínísítì iṣẹ́ kan náà dẹ̀ lọ́jọ́ ṣe. So bó ṣe rí náà nìyẹn. Ẹni tó wá sáàfù lọ́ndà àwọn yẹn tó jẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run náà tó kó jáde ládàá wọn, ẹ rí i pé ìṣesí àwọn olórí yẹn náà máa mú. So bó ṣe tí mo kàn lè fi ká ẹsẹ̀ yẹn lẹ̀ nìyẹn. Ṣùgbọ́n èèyàn kan sọ̀rọ̀ kan fún mi níjọ́ kan, wọ́n ní kí ló jẹ́ pé àwọn important persons làwọn èèyàn máa ń ríran sí wọnú ọ̀tá wọn tí ò jẹ́ nǹkan kan. Ẹnìkan pè mí, ó sọ fún mi, mo dẹ̀ sọ fún un tọ̀, mo ní wẹ́ kò sẹ́ni tó sọ̀rọ̀ láyè tí ò rọ́rọ̀ sọ. Ṣó mọ̀ pé, for example, nígbà tí àwọn tó ń ṣe tíátà yẹn bẹ̀rẹ̀ sí ní níṣòro tó ń wá sí online, àwọn kan bẹ̀rẹ̀ sí ní comment, bricklayer náà ní problem, tailor náà ní problem, welder náà ní problem. Ṣùgbọ́n iṣẹ́ tiẹ̀ ò wá ń ta bí àwọn yẹn. Iṣẹ́ tàwọn lè ojúlùmọ̀ ní àwọn èèyàn orí wọn lọ́nà, wọ́n rí orí tẹlifíṣàn, wọ́n tètè mọ̀ wọ́n. So àwọn náà tètè máa recognize. Ṣé gbọ́ mi sìn? Wọ́n dà mo ṣe wà online pẹ̀lú yín sìn, kí n wá ní ọ̀rẹ́ kan kọjá ìránṣẹ́ Ọlọ́run, kò tiẹ̀ ní íńtánẹ̀tì lórí fóònù dípòdípò kíní, bó ṣe òǹkú lágbára tó, agbára èèyàn wà ń dòmí ẹ̀yìn ẹni yẹn ni kò ní lè lọ káàkiri. Ṣe you understand? So nsìn tẹ bá sọ pé mò ń sọ fún yàn pé ẹ àwọn kan ní ẹ mọ̀ kẹ́ sọ̀rọ̀ Tóyìn Àmàkù, ẹ Abraham now, ẹ sọ̀rọ̀ ẹ sọ gbá àwọn yẹn máa torí ìtẹ́sẹ̀ sọ yìí sìn, àwọn máa pé orí ẹ sí yẹn, orí wọn sílẹ̀. Ó ṣeé ṣe kó máa rí àwọn ẹlòmíì náà bẹ́ẹ̀ tó yẹ pé àwọn ọmọ ọ̀jọ́ ẹ̀ lọ́wọ́ máa mọ̀ tó wà lórí pulpit, torí pé lè jẹ́ ètò jẹ́ pé ti gbajúgbajà ló ṣe hàn síta.
Ọdún àwọn kan comment, àwọn kan comment section pé chọ́ọ̀chì bàbá yẹn làwọn ń lọ, wípé tán bá rí bó ṣe ń rìnà sí àwọn nínú ṣọ́ọ̀ṣì pé so pé tó, ṣùgbọ́n nígbà táwọn ò ní orúkọ rẹpẹtẹ tí ṣe pé bóyá wọ́n ti jẹ́ olókìkí ńlá kan, ó ṣeé ṣe káriwo tí wọ́n mọ́ gbàgbóró kan bí ìyẹn. Ẹ tẹ̀síwájú.
Ṣe rí olótù, mo lọ sí school kan gbà kan ní ministry, ìfẹ́ dárúkọ school yẹn, but in tí school yẹn wà fún ni pé apprentice in ministry. Ṣe rí apprentice in ministry yẹn, ó jẹ́ kí n mọ̀ ní ìtí ọ̀rọ̀ pé mo ní pé èmi kàn wòye pé ṣe rí, tẹ bá mọ̀ mí dáadáa, tí n bá ní ṣe nǹkan mi ní ṣe, tí n bá fẹ́ ṣe nǹkan, màá ṣe 100% plus máa fẹ́ ṣe. Èmi ò ń ṣe nǹkan báyìí tó jẹ́ pé iṣẹ́ tí mò ń ṣe ó lójú nǹkan tẹ máa bèèrè lọ́mi tí mi ò mọ̀, torí èmi á máa lọ fún extra láti mọ̀ sí, láti mọ̀ sí. Mi fẹ́ wà ní àárín méjì, mo fẹ́ kí n mọ gbogbo nǹkan lórí nǹkan tí mo bá mọ̀ yẹn ni. Tó máa ń pòwe kan fún yín, what doing, what doing, what doing well, ó better kó má ṣe nǹkan rárá kọjá kó ṣe é ní àjàmbákù lédè Yorùbá lọ. Ṣe get me? Mo fàyọ́ bẹ̀ ni pé ṣe ní mínísírì yẹn, mo kọ́ oríṣiríṣi nǹkan náà pé apprentice ni pé mò ń kọ́ṣẹ́ o, Tí n bá di ọ̀gá tán o, báwo mo ṣe máa ràn ẹ̀? Ṣé ń gbọ́ mi, olótùú?
Àgbọ́yé.
Ṣe rí iṣẹ́ tá à ń ṣe yìí, iṣẹ́ tá à ń ṣe yìí, wọ́n kọ́ àwọn kìnnì kan bẹ̀. Ṣé wọ́n pé a máa lọ́mọ ọ̀jọ́, ìran bàbá máa wà ń bẹ̀, ìran ìyá máa wà ń bẹ̀, ẹni tó kàwé jùlọ máa wà ń bẹ̀, ẹni tó popular máa wà ń bẹ̀. Wọ́n jẹ́ kó yé wa pé, ṣé ń gbọ́, má ti advice ẹnìkan dànù. Wàá dúpẹ́ lọ́wọ́ wọn, wàá wá lọ gbàdúrà, wàá lọ rò ó pé kí ni kí n ṣe sí nǹkan tó sọ yìí. Wọ́n wá lá advice tó gbọ́dọ̀ tẹ̀lé jù ni pé má tẹ̀lé advice tó bá ní threatening nínú. Ọ̀dà kan sọ fún mi pé, "Ah, man of God, irú aṣọ tẹ́ ń wọ̀ yóò dá o, ẹ má máa wọ̀ ọ́ mọ́ o." Tẹ́ bá ti fún mi lá advice yìí, tẹ́ kí n máa wọ advice yìí, kò make sense, threatening ni ó jẹ́ ministry. Ṣe tí ń gẹ̀tẹ̀? And that is how I train my children. System ni mo fi train àwọn tí mo bí. O ò lè sọ fún mi pé nǹkan tí mo ń ṣe ò dáa láì fún mi ní solution. Tí n bá mọ̀ ju yẹn lọ́nkọ́, o help me. Kí ló ń ṣe yẹn sìn? Òun criticize mi nìyẹn. So yẹn sìn ministry yẹn kí ni yẹn bẹ́ẹ̀ mo ti kọ́. Ṣe rí irú tí máa yẹn ṣe yẹn tí ẹ sọ lọ́tẹ́ wà lọ́nà yẹn? So yẹn sìn, mi sọ pé ó dáa, mi sọ pé kò dáa, yẹn sọ pé knowledge tó ní ó yàtọ̀, ẹ̀kọ́ níbi tó ti jáde wá ó yàtọ̀. Ṣùgbọ́n ní ti èmi, mo ṣe pa òwe Yorùbá pé bó ní ṣe rí ṣe rí, èmi náà ti ṣe gbọ́ nǹkan bẹ́ẹ̀ yẹn rí. Nígbà mi tiẹ̀ tí gbà Ọlọ́run tí pè mí, mi ti gbà ṣiṣẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ máa ń rí nǹkan, màmá sọ fáwọn èèyàn, màmá sọ fáwọn èèyàn. So ó wá dijọ́ kan, ìkan wá sọ fún mi pé, "Kí ló dé pé nǹkan báyìí ni nǹkan báyìí nǹkan?" Máa sọ fún tọ̀mù ni. Later mo ṣe wá understand pé gbogbo ọ̀rọ̀ kọ́ lè máa ń sọ.
Ẹ jẹ́ kí message yìí ó dé ọ̀dọ̀ Alhaji Pasuma.
Let me get to Alhaji Alabi Pasuma.
Tí ó bá dẹ̀ lẹ́nibọ́dì
And if there's anyone
tí message yìí bá bí nínú,
that is not happy with the message, I beg you,
mo fi Ọlọ́run bẹ̀ yín. Ẹ fi ọwọ́ wọ́nú.
Please don't be angry.
Ẹ má bínú.
Don't be angry, please.
Ẹ gbà bí mo ṣe sọ.
Just accept it the way I will say it.
Tẹ bá fẹ́ràn wọn,
If you love him,
ohun tẹ́ lè ṣe ni pé kẹ́ ẹ fàdúrà ràn wọ́n lọ́wọ́.
What you can say is just to pray for him.
Àwọn náà ní wòlíì tiwọn.
He himself has his own prophet.
Wọ́n láwọn tó ń pray fún wọn.
He has his own alfa.
Wọ́n dẹ̀ láàfáà tiwọn náà.
Likewise, all those that pray for him.
Ṣùgbọ́n báyìí lolúwa wí.
But thou says the Lord of hosts.
Ohun tí mo rí sí Pasuma rè.
Well, this is what I see to Pasuma.
Mo rí àwọn èèyàn ń kí wọn.
I see people greeting him, congratulating him.
Wọ́n ń kí kú oríire. Àwọn èèyàn ń kí.
People greeting, greeting, congratulating him.
Wọ́n ń kí. Wọ́n ń kí kú oríire. Wọ́n ti ń kí.
As they are greeting, So some people drumming, and I see him dancing, and they are singing for him.
Mo rí àwọn kan ń lùlù. Ó ń jó. Ojo. Wọ́n ń kọrin fún. Lójijì, mo rí ìlú dúró.
Suddenly, I saw the drum stop, The sound stop.
Orin dúró. Gbogbo àwọn tó ń kí, tó bá ń yọ̀, mo rí pé wọ́n yí èdè padà.
All those greeting him, rejoicing with him. I saw it that they changed what they are saying.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní kí pẹ̀lẹ́.
They started saying sorry.
Wọ́n kí pẹ̀lẹ́.
They started saying sorry, consoling him.
Wọ́n ṣe sorry fún wọn. Lójijì, mo kàn rí breaking news.
Suddenly, ọkọ̀ rí ìròyìn pàjáwìrì.
Mo fi Ọlọ́run bẹ̀ wọ́n.
I beg him in the name of God.
Kán lọ múra sí àdúrà.
He should be more prayerful.
I saw a bad news.
Ìròyìn tí ò dáa ni mo rí.
Ṣebí nígbà tí màá yẹn sọ̀rọ̀ tán yẹn sìn, ó yẹ kó sọ pé kó má bàa rí bẹ́ẹ̀ o, ṣeun báyìí, ṣeun báyìí, ṣeun báyìí, ṣeun báyìí, tó má bàa rí bẹ́ẹ̀ o, pè nọ́mbà mi kó má bàa.
Nǹkan tó wọ́n sọ bẹ́ẹ̀ náà, wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ní nǹkan tó ṣẹlẹ̀ ni pé kán lọ bẹ àwọn pásítọ̀ àbáwọn àáfàá wọn tán bá ní dáadáa, kí wọ́n bá wọn bẹ̀bẹ̀, kán bá wọn bẹ Ọlọ́run dáadáa.
Èmi ẹ pé Èmi ò tiẹ̀ gbọ́ gbogbo bẹ̀ yẹn, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ránṣẹ́ Ọlọ́run tí mi rí lénìí, wọ́n máa ń rí nǹkan bẹ̀, wọ́n ń prefer solution. Àyàn máa ń complain fún mi gan bígbà tó ń dẹ́rù bà àyàn dẹ ní ọ̀rọ̀ pé èèyàn fún mi pé àwọn máa kú o, ọ̀tọ̀ pé "Ah, nǹkan báyìí ló máa pa ẹ̀, ọ̀ máa ṣe nǹkan báyìí mọ́ ṣe pé òun tó wọn afọkànbalẹ̀ pé Ọlọ́run ló rán ẹ sí mi lágbà yọmí kò nú ewu ìyẹn. Mo sọ pé ìyẹn náà tún dáa.
Ẹ má bínú.
Ìyẹn náà tún dáa.
Ah, Àmọ́ ìbínú, àwọn èèyàn kan wà tó jẹ́ pé tí wòlíì bá rí náà sí wọn, tó wá ní tó bá ti rí fídíò yìí o, bóyá celebrity ni, pé pè mí o, ṣe believe pé ọ̀pọ̀ ọgbà àwọn èèyàn lè mọ̀ rò bí ebi tó ń parú ẹni bẹ́ẹ̀ ni? Kí lẹ rí sí yẹn?
Pípè yẹn náà kọ́ ni solution. Ìmíì tún ni pé nǹkan báyìí ni kò ṣe, nǹkan báyìí ni kò má ṣe.
Ẹ
Bí wọ́n ṣe ìtọ́ ni kò pè ní oríṣiríṣi ló máa ń gbà wá, ó depend.
Tọ́lọ́ lè fi nǹkan hàn yàn, ìyẹn nǹkan burúkú tó fẹ́ ṣẹlẹ̀, kó má dẹ̀ fi solution sí.
Dìde kó ṣẹ́tù sí Nàìjíríà. Dìde kó ṣẹ́tù sí Nàìjíríà. Kò yé wa mọ́ o, Ọlọ́run jọ̀wọ́ wá dá sí o.
Jésù dìde, kó ṣẹ́tù sí Nàìjíríà, Ọlọ́run wa.
Kò possible. Kò possible.
Tí solution yẹn
Tọ́lọ́run bá fi nǹkan hàn yàn, á fi solution sí.
Tí solution yẹn bá wá jẹ́ nǹkan tí ṣé a lè rí solution tẹ́kọ̀ kò ṣeé sọ lórí íńtánẹ́ẹ̀tì?
Èyí tí ò ṣe é sọ wà.
Tó bá jẹ́rú ẹ̀ ló ṣẹlẹ̀ tí wòlíì yẹn ò fi lè sọ pé lọ ṣe nǹkan báyìí kọ́?
Á sọ fún pé mo ní solution, ṣùgbọ́n mi ì lè sọ ń bí. O lè pe nọ́mbà yìí, ṣe pé nọ́mbà yàtọ̀ pé kéèyàn pé kó wá rí mi.
Àwọn èèyàn wà máa rò wípé àwọn èèyàn wà máa rò pé Àwọn èèyàn wà máa rò wípé bóyá ó ń wá connection pẹ̀lú ẹni bẹ́ẹ̀.
Sí man of olótù, tẹ bá ń wo ohun téèyàn fẹ́ wí, tẹ bá rò màlà tó bá le jù, wọ́n á sọ.
Ẹ mọ̀ pé àwọn aráyé
Tẹ bá rò àmàlà tó bá rọ̀ jù, wọ́n á sọ. Èèyàn lè táyé lọ́rùn. Téèyàn ni pé kéèyàn tẹ́ conscience ẹ̀ lọ́rùn, kó dẹ̀ wà ní line. Bí mo ṣe wà ń sìn, bá ṣe program tó ẹ̀mí lè pé mò ń wá mọ́kàn máa ń gbọ́ ẹlòmí tí n bá ní kí n fóònù mi hàn tó ti pè mí tí ì pè padà lẹ́nu, ẹ wò pé báwo fẹ́ dá wọn léènú tán lẹ́nu. So lèmi akọ máa sọ títí ẹ ẹ̀mí ò ló fẹ́ dá lóhùn. Èèyàn á clear conscience ẹ̀ ni. Ṣé mi tí mò ń gbé lu òyìnbó, kí n tó máa gbaṣẹ́ ìránṣẹ́, mo ti ń ṣiṣẹ́ fún odidi ọdún 15. Ṣé o wá fi àwọn mi ti dàgbà, mo níyàwó tó ń ṣiṣẹ́, so kí ló fẹ́? Akọ máa wò pé bó ṣe yé kálukú mọ ẹ̀mí ò lè fẹ́ reply. Ṣe rí ìgbà gbà tẹ ọ̀dà, for example nsìn, mo gbàdúrà fẹ́yàn kan jọ kan, ìyá ẹ̀ lọ́dẹ̀ wá ń dí ọ̀rọ̀ ẹ̀ torí pé ó fẹ́ràn bàbá ẹ̀ ju ìyá ẹ̀ lọ. Tó ti yẹ yín sìn. So kí wàá sọ yẹn lọ́ọ̀láì àbí kí n sọ yẹn lórí ẹ mọ̀ pé mo ti dàá ní wọn rú nìyẹn. Sọ àwọn wà tí ò ṣe sọ pé à má fọ̀rọ̀ lọ̀ yá ẹ̀ mọ́ o, bó ṣe fi ń lọ̀ yá ẹ̀, ó ń kó bá ẹ sí ni o. N bá sọ lásán pé má fọ̀rọ̀ yá ẹ̀ mọ́ o, ó lè lọ bá yẹ yà kó yàdá, wọn á dẹ̀ copy fídíò yẹn, á dẹ̀ àfọlọ́pàá gbé yẹn bí tẹ́lẹ̀ bá wà pé ọ̀lẹ́ kó pàyà ẹ̀, ọ̀lẹ́ kó ṣe ẹ̀ léṣe. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rí, ká ló bá pè yàn ni, èèyàn á sọ fún pé kì í pò ní fọ̀rọ̀ lọ, ṣùgbọ́n ṣọ́ra fún nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, kó dẹ̀ gbàdúrà nǹkan yẹn dáadáa, tó gbogbo ọ̀rọ̀ kọ́ lèyẹn máa ń sọ. Ó dàbí ẹnìkan tó send kọ́kọ́ sí mi láti US lánàá àárọ̀ ìmọ̀ tó ráyè gbọ́. Nígbà tí mo wo kíní ẹ̀ títí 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 títí, ó ní í ṣe pẹ̀lú nǹkan tí mo sọ fún yìí, ṣùgbọ́n mi ì lè sọ fún. Mo wá ní kó pè mí, ó wá tó mi kí daddy mi ò kí tó bá ti ráyè káfí lẹ̀ bẹ́ẹ̀. Mo lè send audio yẹn sí kí n tó mọ tó ṣẹlẹ̀, á send ẹ̀ sí ìyá ẹ̀, ó lè send ẹ̀ sẹ́gbọ́n ẹ̀, ó lè send ẹ̀ sábúrò ẹ̀. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rèé, ìpè wa ìpè peace ni, kò ní ká máa da nǹkan rú, ká máa tún nǹkan ṣe ni. Tó ti yẹ yín sí. Wọ́n rántí ìgbà tí mo wà ní tí mo yànjú báyìí lọ, tí mo ń grow bọ̀, ó ní mi ó lè yàn máa ń sọ o, á wò pé ah, irú wàásù wo tún lélẹ̀? Wọ́n bá sọ pé the truth will set us free, ó ní gbogbo òótọ́ kọ́ lèèyàn máa ń sọ o. Ṣé wọ́n pé ọ̀rọ̀ yẹn ò dáa? Ṣùgbọ́n nígbà tó wá ṣàlàyé, ó lórí ìyàwó ọ̀rẹ́ ẹ̀ pẹ̀lú ọkùnrin ní lóòótẹ́, ọwọ́ àpọ̀ rẹ̀ ò ń sọ fún wàá jìyà lọ́dọ̀ Ọlọ́run.
Ah, ṣé kò dáa ni?
So ẹ̀yin lè ṣerú ẹ̀?
Èmi kọ́, mò ń béèrè ìbéèrè táwọn èèyàn lè béèrè ni pé ṣé kò dáa ni?
Kò dáa o. Kò dáa o. Ó lójú òótọ́ téèyàn máa ń sọ, ó lójú òótọ́ tó máa tún nǹkan ṣe nìyẹn máa ń sọ o, kò ó ṣe òótọ́ máa ba nǹkan jẹ́ o.
Ṣé wàá rò pé bó ṣe rí ìyàwó tẹ́ ẹ sọ yẹn, ìyàwó ẹni èèyàn rẹ̀ yẹn ní òtẹ́ yẹn tí ò sọ yẹn, ṣé mo rò pé yẹn lè padà ṣekú pa? Ṣe pé Yorùbá ló pòwe pé obìnrin tó yàn lè bí òpa rẹ̀ yóò pọkọ?
Ọ̀dà tí ẹ bá wá lọ sọ fún ọ̀rẹ́ yẹn, á wá dúpẹ́ lọ́wọ́ èèyàn, àbí kí lọ́ọ́ kó máa ṣe lẹ́yìn ẹ?
Àwọn àwọn kan Mo ti ríru ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn rí lórí íńtánẹ́ẹ̀tì táwọn kan sọ wípé à yóò lè tètè mọ ọ̀tá ẹ̀, yóò tètè mọ̀ pé ìyàwó òun ọ̀tá òun ni, yóò tètè fẹsẹ̀ fẹ́.
Ọ̀dà side kan lẹ́ sọ yẹn o, side kejì. Olótùú, ìjà ọkọ àti ìyàwó ṣòro dá sí.
Èèyàn náà fi sáàárín o.
Ó dà, ẹ wòlíì, mo fẹ́ béèrè nǹkan sà, mo fẹ́ béèrè nǹkan. Ṣé tó bá ṣẹlẹ̀ pé bí ó ti ń ṣe ìṣekúṣe kiri, ó wá lọ kó éèdì, àrùn kògbóògùn, á kóran ọkọ?
No. Ìtọ́ ń pè ní wisdom nìyẹn, màá sọ ohun tó máa ṣe ni. Tí èèyàn bá rí nǹkan bẹ́ẹ̀ tí èèyàn lè ṣe.
Kí ni ó ṣe? Kí ló máa ṣe o?
Èmi ti came across nǹkan bẹ́ẹ̀ yẹn rí. Kò dẹ̀ ń ṣe mi, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni. Ó wá ní ọ̀rẹ́ kan tọ́jọ́ dàgbà látọmọ ìlú kan náà. Ṣé ń gbọ́ o?
Àgbọ́yé.
Ebi wa ń pa wá ń bọ̀ láti ibì kan, wá ní ká ya ibì kan ká jẹun nígbà mọ́ wa Nàìjíríà. Ṣé ń gbọ́ mi? Àwa bá máa nǹkan bẹ̀ máa wá jẹ́ customer ọ̀rẹ́ mi yẹn. Ó wá gbé best friend yẹ, ìyàwó best friend yẹ wá bẹ̀ kọ́ wọ́n jẹun kọ́ lọ wo hòtẹ́ẹ̀lì ó dẹ̀ wà ní opposite. Wọ́n dẹ̀ ń lọ́mọ́ra wọn bẹ̀ torí bẹ́ẹ̀ ń bẹ̀ ya ẹni kò lè mọ̀ kó lè pàdé yàn bẹ́ẹ̀. Àwa kan lọ bìkan bí kan pa wá ni tí wọn tó lọ bá fẹ́ tú àṣírí èèyàn. Jẹ́ mọ̀ pé
Ẹ ṣùgbọ́n wọn ṣe nǹkan kan, ó lè jẹ́ pé kàn kíra wọn, wọ́n hàn bí ara wa.
Nígbà táwọn ìṣọmọ ọdún 6 tẹ́ ẹ bá ń fẹ́ràn yẹn àmọ̀ náà. So ìta ṣe ni pé bọ́n ṣe gbóúnjẹ kalẹ̀ báyìí, a lọ sọ oúnjẹ náà fún yàwó àdẹ̀fún oúnjẹ ẹlẹ́mẹ̀. Ṣé mọ̀ pé nǹkan tá a ṣe yẹn, ṣe rí tí yẹn bá rí nǹkan bẹ́ẹ̀, nǹkan tí èèyàn máa ṣe ni pé ṣé mọ̀ èèyàn tí ẹ̀ ní ṣe bẹ́ẹ̀ pé wàá kọ́ sá fún ilé wọn fúngbà díẹ̀, but wàá máa sọ fún ọ̀rẹ́ yẹn kó pàdé ẹ̀mí kan. From there, tó yẹ sìn, tó yẹ yín sìn, irú ọ̀rẹ́ èèyàn yẹn, èèyàn máa bá sọ̀rọ̀ nípa ilé ayé. Tó bá jẹ́ ní tó lóye, a máa fòye gbé kódà máa fi orí nǹkan kan, mi ò ní nǹkan kan o, ṣùgbọ́n ṣọ́ra. Tó ti yẹ yín sìn, ṣùgbọ́n kéèyàn lọ direct.
Ṣé mọ̀ pé
Àwọn ọmọ tó bí bẹ̀ yẹn sìn, wọ́n á di single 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 father náà máa tọ́ wọn. Ṣé mo á da yá àwọn ọmọ yẹn rú bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rí, ó lè repent lọ́la.
Ẹ má bínú sà, ṣé mọ̀ pé irú nǹkan tẹ́ sọ báyìí, ọkùnrin míì bó bá délé, ìbákà ni yóò kà fún ìyàwó ẹ̀ lẹ́yìn pé ah, lágbájá
Ìyẹn ò kì í ṣọkùnrin.
Ẹ̀hẹ́n, káwá ló wá kà fún ìyàwó ẹ̀, ìyàwó mọ̀ wípé ah, lágbájá sì ti màṣírí òun.
Ìyẹn ò kì í ṣọkùnrin.
Ṣe mọ̀ wípé ohunkóhun ló lè tẹ̀yìn ẹ̀ yọ símù sí ẹni tó rí gan àti sí ọkọ fúnra ẹ̀.
Ìránṣẹ́ Ọlọ́run ni mí, àìmọye nǹkan ní sọ fún ìyàwó mi. Tó bá tó tutù, màá tẹ́jẹ́ kó gbọ́, toróbìnrin á máa ṣẹ̀ṣẹ̀ obìnrin ni. Tó ti yẹ yín sìn, èyí tẹ̀ ń sọ yẹn sìn yẹn ló tiẹ̀ wá wọ́ọ̀sì jù, kókó wá sọ fún ọ̀rẹ́ yẹn gan better. Ṣùgbọ́n tó bá ti ní sọ rárá, àmọye àwọn àṣírí kan tó máa bá yàn lọ sínú sàárè tí yẹn gbọ́dọ̀ sọ jáde, àìmọye. So mo kàn fi yẹn ṣàpẹẹrẹ ní, ẹ jẹ́ ká padà sí ọ̀rọ̀ tí à ń bá bọ̀.
orí ọ̀rọ̀ wa
Bẹ́ẹ̀ ni.
Tọ̀ eléyìí tó wá ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ tán, wọ́n sì ti sọ àsọtẹ́lẹ̀. Ṣé ẹ̀ṣẹ̀ ni kí wòlíì wá sójú òpó ayélujára láti sọ àsọtẹ́lẹ̀?
Kẹrí olótùú, mo pa òwe kan níbẹ̀rẹ̀ pé bóni ṣe rí, ọ̀la kì í rí bẹ́ẹ̀. Mo dẹ̀ tún pòwe náà pé a kì í gbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀. Òwe ni ẹlòmíràn pé à òwe àwọn Yorùbá ni mò ń sọ, bó ṣe wà ní òwe Yorùbá nìyẹn. Wọn sọ pé a kì í gbọ́ búburú lẹ́nu wòlíì àbá àfà. Wọn ò bí wá sí ilẹ̀ Yorùbá ti wá bí àwọn òòṣà lábàdìde, ọ̀pọ̀lọpọ̀ owó wa máa ń lọ pẹ̀lú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ni. Ìyẹn ò ní ṣe pẹ̀lú kó bóyá àbá àbọ̀ ṣàlẹ̀. Èmi ò ń ṣe bẹ́ẹ̀. Mo ti fọwọ́ mi kan nǹkan dúdú gbẹ̀yìn sì bá ní almost 30 years nígbà tí mo ṣì wà nú ayé nìyẹn. Nígbà tí mo ti gbà fọlọ́, mo gbà fún pátápátá ni. Èmi kì í sin Ọlọ́run láàbọ̀. Ṣe rí, kì í ṣe ẹ̀ṣẹ̀. Mo sọ̀rọ̀ kan ní ìgbà kan, àwọn ìránṣẹ́ Ọlọ́run kan pè mí, olótù. Mo ṣe program kan ní 2 weeks ago. Àwọn tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tó pè mí láti gbà yẹn, they are 17. Last 2 weeks tá a ṣe yẹn, tá a sọ nípa ègún. Ṣe ìpínlẹ̀ ìránṣẹ́ Ọlọ́run wà tẹ́lẹ̀ pé ó ti lò 30 years sí ministry, ọmọ ìjọ òpin 15. Ṣe ìpínlẹ̀ ìránṣẹ́ Ọlọ́run mi wà tẹ́lẹ̀ pé ó ní agbára kódà ju àwọn tá à ń sọ pé wà lókè lókè yìí lọ, ṣùgbọ́n wọn ò rọ́wọ́ yọ. Ṣe ìpínlẹ̀ ìránṣẹ́ Ọlọ́run mi wà tẹ́lẹ̀ pé bó ṣe wà yẹn, kò sí tí ò mọ̀, kò sí gift tí ò ní, ṣùgbọ́n ẹ̀ lè gborúkọ ẹ̀ láyé. Ṣe mọ tó fà á, lótú?
Kí ló fà á? Kí ló fà á?
Ṣẹ̀rí tí Ọlọ́run bá pè èèyàn, èèyàn gbọ́dọ̀ ní nǹkan mẹ́ta.
Àkọ́kọ́.
O ò gbọ́dọ̀ fi kan lẹ̀ kó má nìkan o. Tó o bá ti ní mẹ́tẹ̀ẹ̀ta, ẹ gbàgbé ẹ̀. Ìkan yẹn á máa affect kejì ni. Alákọ̀ọ́kọ́, o gbọ́dọ̀ ní ìmọ̀. Hosea 4:6, ó ní, "My people perish for lack of knowledge," not lack of prayer, not lack of spirit, not lack of money. Knowledge wo là ń sọ ń pa èyí? Mo máa ń sọ fún àwọn ọmọ mi tí mo bí nínú ni o. You want to be a medical doctor, Gbogbo ìgbésí ayé ẹni kò rún sí. Kí ló lè gbé mi ṣubú? Kí ló lè gbé mi dìde? Kí ló lè fa tẹnìkan fi máa lówó nídìí iṣẹ́ yẹn? Kí ló tẹnìkan fi ní lówó? Kí ló lè fa wàá ti ní target? Kí ló lè fa kí mo fi lè ṣoríire nídìí iṣẹ́ yẹn? Ṣé gbogbo kíní yẹn, tó o bá ti ṣiṣẹ́ lórí ẹ̀, á máa against ẹni. Ẹlẹ́ẹ̀kejì, o gbọ́dọ̀ gbọ́n. Ṣé ẹ gbọ́ mi? O gbọ́dọ̀ gbọ́n. Kí náà ń pè lọ́gbọ́n tó wà ń bẹ̀? Bible sọ̀rọ̀ kan. Bible ní wisdom is a principal thing. Kò sọ pé prayer, kò sọ pé fasting, kò sọ pé spirit of God inside you. Though you are a man of God. Samson kú pẹ̀lú agbára ẹni o, torí kò ní wisdom. Ṣé ti rí bẹ́ẹ̀ yẹn sì? Ẹlẹ́ẹ̀kẹta, ṣé ń gbọ́?
Àgbọ́yé.
Ìránṣẹ́ Ọlọ́run tí ò bá focus ò lè jẹ́ èèyàn.
Àjọ̀dún àdìrẹ àti àṣà 2025 wọlé dé. Ẹ̀yin èèyàn lù ú, ṣé ẹ ti ṣe tán? Ká tó fìtàn tó tó balẹ̀. Àṣàní and Àdùkẹ́ Foundation níbàṣe pẹ̀lú ATJ Textile tún ṣàgbékalẹ̀ Third International Àdìrẹ and Cultural Festival tí àkórí rẹ̀ ń jẹ́ ipa àjogúnbá wa ọ̀nà àṣelà. Ọjọ́ Monday 10 títí di Saturday 15 oṣù kọkànlá ọdún 2025 ni yóò wáyé ní Aláké Hall, Abẹ́òkúta Club, IBB Boulevard, Òkèléwó, Abẹ́òkúta, láago 10 òwúrọ̀. Fún gbogbo ọjọ́ náà, àwọn ohun tí yóò wáyé ni ìdíje àdìrẹ ṣíṣe, ìrìn àjò afáralókun, ètò àyẹ̀wò ìlera ọ̀fẹ́, ìdíje ìbílẹ̀, àpésọ àsọyé symposium, ìṣàfihàn ìmúra, fífi ìwé lọ́lẹ̀, ìkẹ́kọ̀ọ́ nípa àdìrẹ, eré ìbílẹ̀, ẹ̀dínwó lórí ọjà, oúnjẹ àtàwọn mímu tìbílẹ̀ wa. Àwọn ọba ọjọ́ náà ni ọba Professor Saka Mátẹmilọ́lá, Olówu tìlú Òwu, ọba Joshua Olúṣẹ́gun Ògúnṣọlá, Ọ̀rúndà ti Ọlọ́rundá. Àwọn ìyá ọjọ́ náà ni Chief Mrs Bọ́lá Ọbásanjọ́, Ambassador Chief Mrs S.I. Fọlárìn, olórí àgbà Adijat Bámidélé Mátẹmilọ́lá, olórí Aminat Mátẹmilọ́lá. Nínú àwọn àlejò ọjọ́ náà ni ọ̀mọ̀wé Ṣẹ̀yẹ Kẹ́hìndé, Babátúndé Kèlání, ọ̀mọ̀wé Abímbọ́lá Òní, alàgbà Dúnní Adéṣíjì, alàgbà DS Akínyẹmí, ọ̀mọ̀wé Fúnmiláyọ̀ Brain àtàwọn èèyàn jàǹkànjàǹkàn tá a lè dákọ̀ wọn tán. Àjọ̀dún àdìrẹ àti àṣà 2025 láti ìpìlẹ̀ wa títí di àgbáyé, má ṣaláì wá o.
Focus ni pé distraction máa wà ìfún látọ̀dọ̀ ìyàwó ẹ̀, látọ̀dọ̀ àwọn ọmọ ẹ̀, látọ̀dọ̀ àwọn ẹbí ẹ̀. O gbọ́dọ̀ focus pé kí ni mo fẹ́ dà ń di iṣẹ́ yìí. Tó o bá ti focus, torí focus yẹn náà máa drive ẹ̀. Torí mi ní parọ́ fún yín, inú àwọn tá à ń gbàdúrà fún lẹ́nu, 99% of them, they want to come and meet you and use you and run away from you. Àwọn pọ̀ jù kò bá bá gbàdúrà wọ́n ọkọ̀ kí n táwọn gbàdúrà fún kọ́ máa kó gbìyànjú máa léwọ́ o, kó máa léyàwó ẹ o, kó máa lé ọmọ ẹ o, jẹ́ kó bọ́ tán wọn á wọ excuse me fún wa fi ẹlẹ́ni. Àwọn náà pọ̀ jù. Ṣùgbọ́n tó bá ti focus de, àwọn dàbí gbòǹgbò ojú ọ̀nà ni. Gbòǹgbò ojú ọ̀nà kú ẹlẹ́sẹ̀ kò dá yẹn dúró o, ó lè má yà kíákíá mọ́ bẹ̀ wá débi tó ń lọ yẹn. Mo sọ experience mi nígbà tí ẹ̀kọ́ pàdé mi tẹ́ pé Ọlọ́run rán mi lọ ṣe crusade ní Nàìjíríà. Mo dẹ̀ dé báyìí, 90% àwọn ọmọ ìjọ dẹ̀ padà lẹ́yìn mi pẹ̀lú rumour tí ó lè ṣe tí ó tó tọ́. Olótù mi ríro, mo dìde padà ní. Tàbá ń sọ pé nígbà yẹn mo wà ní 50%, mo ti wà 90 sí. Mi ì jẹ́ kó dá mi dúró tó ibi tẹ́mi ń lọ lèmi ń wò, mi wo táwọn ń ṣe. Mo wò pé ọ̀rọ̀ wa dàbí ìgbà tí ọ̀rọ̀ driver ni wá, driver lè ní í sìn. Mo ní bus àyàn wọnú ẹ̀, gbogbo ọkùnrin bá mi dé last bus stop. Tèmi ni pé that I should drive with care. Nobody should wound in the bus and I should not wound anybody after the bus, so that I can make it to heaven and those that are with me. Tẹ̀tí gẹ̀tẹ̀ so ohun tó ṣẹlẹ̀ gangan nìyẹn. Tẹ́lẹ̀ ìránṣẹ́ lọ, èmi àti jìyà jìyà pé kò lágbára, ṣùgbọ́n wisdom ò sí. Ó dàbí kan tí mo bá sọ̀rọ̀ lánàá ń sìn, Ọlọ́run ní kò kó lọ síbì kan, ó wá lọ kó lọ síbì kan, no direction, no anything, o sì lórí íńtánẹ́ẹ̀tì, ó wá lọ lọ́mọ ọjọ́. Mo ní fẹ́ lọ, ṣé àwọn ọmọ ọjọ́ máa rí ẹ? Mo ní gbàdé ń ṣe nǹkan báyìí, ó dẹ̀ lágbára, ó lóun lágbára gan. Mo dẹ̀ rí pé ó lágbára lóòótọ́, ṣùgbọ́n ewo tó ṣẹlẹ̀ sí. So ọ̀pọ̀lọpọ̀ ránṣẹ́ Ọlọ́run lé ní, many of them lack wisdom. Ìyẹn ni pásítọ̀ mi wà tẹ́ pé a máa gbàdúrà fún obìnrin hòhò, pásítọ̀ mi wà tẹ́ pé a máa ṣègbà bákan máa wọ̀ wọ́n pé níbo ló ti rí yẹn nù Bible. Ṣé ọ̀rọ̀ mi yẹn sì ẹnu tí pé ìránṣẹ́ Ọlọ́run á sọ pé o, torí ẹ̀mí ti dá ẹ̀mí àti pé mi ìdákọ̀ spirit of God, ìyẹn kí n máa sọ ẹ̀ mọ́ nípa ìránṣẹ́ Ọlọ́run. Spirit of God gbọ́dọ̀ wà lára automatic ni. A gbọ́dọ̀ lọ bẹ̀yẹn mọ́. Tó bá ti ní spirit of God nínú ẹ̀, you are not a Christian, talk not of man of God.
Bẹ́ẹ̀ nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ó wà very important kí ìránṣẹ́ Ọlọ́run kó ní. Tó o bá ti ní, wàá ní ṣòro. Ó lè má jẹ now. Torí ẹ tí o bá ti ní wisdom, èyí á ṣubú o. Bible ní wisdom is profitable to direct. Kò ń ṣe money, kò ń ṣe Holy Spirit. Ṣé gbọ́ mi sì? Ẹnikẹ́ni tó bá ti lack focus, nǹkan kékeré lè gbé ṣubú o. Èèyàn lè retire as a doctor, as a lawyer. Ìránṣẹ́ Ọlọ́run kì í retire o. A máa ń kú sínú ẹ̀ ni o. Yóò ti yé yìí sí bó ṣe jẹ́ nìyẹn, olóòtú.
Ó dáa, ibi tọ́rọ̀ wá dé ń sìn, kí ni ẹ rò pé ó yẹ káwọn èèyàn mọ̀? Àwọn èèyàn tó wà lójú òpó ayélujára tó ń wò wá báyìí, tó ń wo àwọn fídíò míì, tó worú àwọn fídíò tá a sọ lẹ́ẹ̀kan yìí báyìí, kí ni ó yẹ kí wọ́n mọ̀?
Ṣe rí, olóòtú, àánú àwọn èèyàn máa ń ṣe mí gan-an. Wọ́n bá máa kan sọ̀rọ̀ lánàá, wọ́n wá sọ fún mo tó bá lóko sọ fún mi, máa send owó sí ẹ kó fi ṣe nǹkan tí mo ní kó ṣe o. Ó ní gbogbo tí mo ń rí, mo ní kò mí. Mo wá sọ fún mo ní ṣé owó tèmi fẹ́ fún ẹ, ṣé mo ṣiṣẹ́ mọ́ fẹ́mi náà ni? Ṣé ní táyà gbọ́dọ̀ mọ̀ ni pé tó bá lọ bá ìránṣẹ́ Ọlọ́run kan, tó bá ti rí àmì Ọlọ́run lára ẹ̀, jìnnà sí o. Otherwise, á fi ọwọ́ kan fún ẹ ní nǹkan, á fọwọ́ méjì gbá ni o. Tọ́mi èyí sì, kí láǹfààní tó deliver yàn kúrò nínú ọ̀gbáǹje tàbí witchcraft power lọ́dọ̀ mọ́tò òun sùn? Ṣètìlí bẹ́ẹ̀ yẹn, orí ẹ̀ pọ̀ rẹpẹtẹ, ó tòun lágbára yẹn, ṣùgbọ́n ẹ̀wọ̀n tó ṣe tó tòun lára. Kí láǹfààní ìránṣẹ́ Ọlọ́run tó mú lọ sórí ilẹ̀ sọ́mi èyí sì, tó ní kó bẹ́ gbàdúrà, tó ní kó gbàdúrà sí, ó gbàdúrà sí, ọ̀nà sí ọkọ ló síbẹ̀, ṣùgbọ́n sọ ẹ́ di ATM machine. Kí láǹfààní yẹn? Ẹ mọ̀, àwọn nǹkan yẹn pọ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn kì í kíyèsára. Mo tún máa ń sọ̀rọ̀ kan fún yín. Bible complete o. Bible ní fruit of spirit, Bible ní gift of spirit. Majority of Christian lè ní gift náà ń wá kiri, wọn wá fruit. And Bible ní by their fruit we shall know them. What is this fruit? Patience, long suffering, joy, tolerance, self-control, love, almost gbogbo ẹ̀ṣá. Ẹ rí i pé gbogbo kìíní yẹn, tẹ́ ẹ bá ti rí sáà kìíní yẹn nínú nǹkan, they can do ọ̀nà do. Tí ó lè jẹ́ pé nobody should desperate of deliverance. If you desperate to be delivered, tó bá ṣọ́ra, wàá tún wọnú ìṣòro tó yẹ tó bá bọ̀ lọ ní. Torí tí wọ́n máa ń dúró de èèyàn nìyẹn. Ẹ má ti desperate náà máa ń máa tàkì jù. Ẹlòmíì ò ní mẹ́nìkan dákàn dédé bẹ́ẹ̀ dáadé, wàá dẹ̀ kó ayé ẹ lé lọ́wọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ under 5 minutes. Tí Bible sọ fún wa pé your worst enemy is in your family. If your family can be the worst enemy outside our kí ló fẹ́ pò yẹn? English wọ́n tún wà lẹ́yìn worst. So àwọn èèyàn máa kíyèsá ilé ayé yìí, kò sí bá a ṣe fẹ́ rí tà ní níṣòro. Wọn àtúndì kò fẹ́ yọ irú ẹ̀kọ́ ní ìṣòro kò tún lọ wọnú ẹ̀ sí wà vigilant. Bible sọ pé some will dress, it's okay, no, oní Satan will dress like angel of light. Kò sí Bible tó ní mọ̀ tán. Bible devil mọ Bible, ṣé Christian ní devil ni? Wọ́n á kò tí Bible, wọ́n á speak in tongue, wọ́n á ṣe gbà, kò ní ṣe pẹ̀lẹ́ nìtẹ̀. Èmi ti train èèyàn rí lórí online báyìí, màá dẹ̀ máa train ẹ̀, màá máa bá a sọ pé mo jẹ́ tí n bá ṣe yẹn, ọkùnrin ó dẹ̀ ìránṣẹ́ Ọlọ́run dẹ̀ ni ọmọ obìnrin dẹ̀ ń bá ó dẹ̀ fi ẹyàn ọmọ eré. Mo dẹ̀ train ẹ̀ fún ní oṣù 9, ó dẹ̀ máa gbé àlè sí, ó dẹ̀ lọ, ó dẹ̀ níyàwó sí Nàìjíríà. After 10 months mo tó mọ̀. Kẹ̀rí bẹ́ẹ̀ yẹn, àṣírí tí òfin bò fún mi yẹn, àṣírí yẹn wá tú lórí yẹn ló tó àṣírí ẹ̀ nígbà tí wọ́n dàrú. Gbogbo ọ̀tá máa ń tìṣe yẹn máa ń gbọ́. Ńgbẹ̀ mí kan ló wà lórí ara wọn, á dẹ̀ máa bá mi sọ̀rọ̀, mi ò dẹ̀ ní ìpínlẹ̀ nìkan ló wà. Á dẹ̀ máa speak in tongue, á máa give opinion. Mo wá béèrè Ọlọ́run kí lọ́tọ́ kọ́ Ọlọ́run ní òun fẹ́ kí àṣírí ẹ̀, òun fẹ́ fi ṣẹlẹ́yà ni. Àdúgbò tó ń gbé kò lè débẹ̀ wọ́n dè ní. Ìyẹn tírẹ̀tì, ìyẹn fẹ́ pa ni, ìyẹn ti rán kìlà sí ṣe gbogbo ẹ̀ àtàwọn ọmọ ẹ̀. So bó ṣe rí exactly nìyẹn, káwọn èèyàn wà very careful. Ilé ayé ìyá lè ṣe ká máa ní ṣòro, ṣùgbọ́n fi ọgbọ́n wá ojútùú sí o. Má ṣe gbùdù gírígírí láti wá ojútùú sí ọ̀rọ̀ ayé ẹ̀. Wọ́n á take advantage ẹ. Àwọn kìnìún ránṣẹ́ Ọlọ́run ló pọ̀ jù láyé ńsìn.
And we are more than 90, 95% that are like that. So a ò ní kó sọ́wọ́ o, ọ̀tá ò ní yọ̀ wá.
Àmín.
Ilé ayé, ìyá ṣe jẹ́jẹ́, kò sígbà tó wá láyé èèyàn á bọ́njọ́ kan, torí pé kí ni? Ọlọ́run ló dá wa, kò dẹ̀ ń ṣọba ìka. So ibi tí màá ti stop nìyẹn. Fóònù mi ò yí padà. Ọ̀pọ̀lọpọ̀ máa ń pè mí direct call, wọ́n á ní kò lọ. Ẹ má pè mí direct call láti wà ní anywhere. Ẹ máa pè mí lórí WhatsApp, so that tí n bá torí máa ń busy, tí n bá ṣe tán, máa lè pè yín padà. Irú èyí tí mo ti rí miss call sí bíi mẹ́fà, èmi àti Nàìjíríà, èmi láti ibì kan, wọn dẹ̀ ó tó wọn ò sí lórí WhatsApp rárá. So wàá pè mí lórí WhatsApp, máa lè pè yín lẹ́sẹ̀kẹsẹ̀, tàbí kí n send message pé call me so so time, máa lè write yín. So Ọlọ́run wà pẹ̀lú wa. Facebook wa, Prophet Fẹ́mi Wahab ni. YouTube náà, bá fẹ́ wo àwọn fídíò wa lóríṣiríṣi nípa ìyàwó ni, nípa spiritual matter ni, nípa ìránṣẹ́ Ọlọ́run, gbogbo ẹ̀ ló wà ńbẹ̀ ẹ̀ lórí YouTube wa, which is Believers Citadel TV. Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Olóòtú, àní fi ń ṣàwátì àtàwọn ẹ̀mẹ̀wá yín ní orúkọ Jésù, àmín.
Ẹ nọ́mbà yín yẹn, pé nọ́mbà yín yẹn, ẹ tí pè.
+34698256, +34698256. Ẹ ṣé.
Tó ẹ ṣeun, Prophet Fẹ́mi Wahab láti Madrid ní Spain. Ọ̀rọ̀ lélẹ́yìí ò, ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rèé. Kí lè ro ti yín pẹ̀lú ẹ̀? Ẹ jẹ́ àmọ́ lójú òpó ìfi èrò ẹni hàn sí. Ẹ̀yin tí ẹ máa ń sọ àwọn ọ̀rọ̀ kò bá fún gbé, àwọn ọ̀rọ̀ tó kù díẹ̀ káàtó, ẹ jẹ́ ká máa ṣọ́ra ṣe. Ẹ ojú ìwòye tí yín ni ẹ kọ, kì í ṣe èpè lánìkẹ́ bú ẹnikẹ́ni. Ẹ ṣeun púpọ̀. Tóbi Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wo lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò.